أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. Nípa fídíò bàbá wa àgbà Lágége tí ó ń lọ lọ́tùn lósì, especially lọ́dọ̀ àwọn Sálàfí tí wọ́n ń fi wọ́n ṣe ẹ̀yẹ́ nítorí Lárúbáwá. Nínú fídíò yìí, mi ní bẹ́ẹ̀ bú, mi tiẹ̀ kí n búyàn tẹ́lẹ̀ náà, a máa kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Màá wá fẹ́ kí o farabalẹ̀ kó tẹ́tí gbọ́, bóyá nǹkan ẹyọ kan àbí méjì á ṣèwọ náà ní àǹfààní ń bẹ. Ṣe rí ohun tí bàbá wa Lágége tèní, ohun tí wọ́n là kọjá, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, bóyá torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Sálàfí yẹn náà, yàtọ̀ sí pé wọ́n kéwú, wọn kì í kàwé púpọ̀ mọ́, wọn dẹ̀ kí ń, nǹkan tó máa ń kọjú mọ́ nìyẹn. Kò jẹ́ kí wọ́n lè mọ impact nǹkan tó ṣe wọ́n. But nítorí pé everybody lè kẹ́kọ̀ọ́, jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún ẹ báyìí. Tí a bá ní stroke tá à ń pè ní rọpárọsẹ̀, stroke oríṣi méjì ló wà, kàbọ̀ oríṣi mẹ́ta, mọ̀ ìkẹta yẹn, oríṣi méjì gangan ni the main types of stroke ta ní. A ní ohun tó ń pè ní ischemic stroke, a dẹ̀ ní ohun tó ń pè ní hemorrhagical stroke. Sórí ischemic stroke yìí, òun ṣìṣẹ́ pẹ́ díẹ̀ ju hemorrhagical stroke lọ. Ischemic stroke òun náà ni wípé tó bá ní stroke ṣèyàn, brain yẹn ní kíní yẹn affect, ìwọ kàn rí ní apá àtẹsẹ̀ ní, kì í ṣe apá àtẹsẹ̀ yẹn ní nǹkan kan ṣe. Brain wa yìí, òun ló ń control gbogbo hawasi wa pátápátá, ojú ni, etí, gbogbo nǹkan tá à ń ṣe yìí, brain wa ló ń control ẹ̀. Ibi tí power house tọ́lọ́run fi power house ọmọ èèyàn sí nìyẹn. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ nínú brain, wàá wá rí nínú àwọn hawasi ara. Ischemic stroke ní wípé nínú ara ẹ̀ yìí, ẹ̀jẹ̀ kò flow dáadáa. Then brain wa yìí, oxygen ló ń lò. Oxygen tá à ń mí símú yìí, á gbà láti inú ẹ̀jẹ̀ tó wà lára wa bá ṣe ń mí yìí, á gbà láti inú ẹ̀jẹ̀, á transfer ẹ̀ sínú brain wa. Now, ischemic stroke ní wípé nínú àwọn organs wa yìí, iṣan tó ń gbé ẹ̀jẹ̀ lọ sínú brain, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀, iṣan tó ń gbé ẹ̀jẹ̀ lọ sínú brain, ó ti block níbì kan nínú ara. So tí brain ò bá ti lè feed, tí kò bá ti rí oxygen mọ́, tí ò bá ti rẹ́jẹ̀, tí ò rí oxygen mọ́, ó máa collapse brain yẹn lásìkò yẹn, á wá di stroke. Wàá lè rí i pé ibi tí ó bá wá gbà affect ni, tó bá ṣe pápá ọ̀tún ni, á bọ́ sápá ọ̀tún, tó bá ṣe pápá òsì ni, á bọ́ sí apá òsì. Àmọ́ yẹn máa ń ṣẹ́pẹ́rẹ́, ó dẹ̀ máa ń tètè dùn ún wò tó bá ṣe pé ischemic ni. Ìdí ni wípé ohun tí wọ́n máa fún ẹ lò lóògùn ní lágbo ni ohun tó máa lọ through nǹkan tó block yẹn. Kí ló máa ń block ẹ̀? Bóyá bíi cholesterol, bí àwọn tó ń jòróró jù, tó ti sanra jù, tó ti ṣe kinní, tí òróró yẹn àti anything cholesterol tó bá ti ń store sínú iṣan yẹn, tó bá yá, ó máa build up, build up, build up, build up, ó máa di stroke. Òun náà ló máa ń fa cardiac arrest, gẹ́gẹ́ bí lédè kan tí ó ṣẹ̀kú lọ́jọ́ mẹ́ta yìí tó ń ṣeré. So tó bá lọ jẹ́ pé ibi tí blockage yẹn lọ wà, tó bá lọ ṣe déédéé heart yẹn, tẹ́jẹ̀ ò bá ti flow, tó bá ti fẹ́ flow wọnú heart yẹn, tó bá ti rí blockage, ẹni ẹ máa ní cardiac arrest, ó máa kú bẹ́ẹ̀ ni. So tó bá ti wá ń fún lóògùn, tó bá ń fún lóògùn, tó ń lò, tó ń lò, tó ń lò, tó ń lò, tó bá ti lè through, ìdí náà jẹ́ pé ẹ̀rí àwọn míì tó máa ní stroke tó máa recover fully padà, ischemic ni wọ́n ní. Tó bá ti through, tó ti supply padà lọ sínú brain, tó bá máa pé bí oṣù mélòó, brain yẹn máa balance, everything máa wà okay. Àmọ́ ṣe rí hemorrhagic tí mo sọ yìí, òun ló worst jù, ó dẹ̀ likely pé òun ló ṣe mudir. Ìyẹn ò kí ń ṣe wípé ibìkan block ń bẹ̀, iṣan Tó wà nínú brain gangan ló máa gé, á wá máa wá pump ẹ̀jẹ̀ síta nínú brain. Ẹsẹ̀kẹsẹ̀ tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, á kọ́kọ́ affect ohùn, á affect gbogbo nǹkan. Ìdí náà jẹ́ pé in most cases, ẹni tó bá ní hemorrhagic stroke, ẹ máa rí pé ó máa jí lálàáfíà, kò ní fún sign kankan. Ọkọ̀ lè lórin lọ, á kọ̀ ṣubú gbà lójijì. Iṣan yẹn gé nínú brain yẹn ni, a máa pump ẹ̀jẹ̀ síbẹ̀. Ìdí náà jẹ́ pé ẹ wá rí pé ẹnu wọn wọ́, á kọ́kọ́ mú ohùn yẹn lọ ná completely, á pa làákàyè yẹn completely. Ẹni yẹn ò ní mọ ibi tó wà for that moment. Ó lè wà bẹ́ẹ̀, ó lè wà in coma bẹ́ẹ̀ for days. Wọ́n máa try láti máa resuscitate ẹ̀. So in that case, òun worst because wọn ò lè la orí, wọn ò lè la orí nípa ẹ jẹ́ ká nu ẹ̀jẹ̀ yẹn àbí ká fi nǹkan kan lẹ iṣan yẹn. Oògùn náà ni wọ́n máa ṣe náà, máa lò díẹ̀ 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 tó máa máa heal iṣan yẹn díẹ̀ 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 díẹ̀. Àmọ́ bí tíyẹn kù sí ni pé ìyẹn kì í heal tán, kì í heal tán bí ischemic tí mo kọ́kọ́ sọ, kì í heal tán. A kàn máa improve, a máa improve, a máa improve, a máa improve díẹ̀díẹ̀ ni. Àwọn lè máa ń rí pé òjijì wọ́n lè sọ pé àwọn wọnú toilet ńsìn. Irú bàbá wa Mùdírù ní Adó-Odò tọ́ṣẹ̀ lọ́kọ́ lọ́nkọ́ bá kẹ́ wọn. Nígbà tí mo mẹ́kọ̀ọ́ pé kí ló ṣe wọ́n, wọ́n á ní àpé wọ́n máa ti sick for just like maybe a month. Kí wọ́n kọ̀ wọnú toilet, wọ́n wẹ̀ tán, wọ́n dẹ̀ jáde, ó dẹ̀ di gbà. Hemorrhagic nìyẹn. Inú brain ní kíní yẹn ti bọ́ wá. Wọn ní wọ́n máa kọ́kọ́ lose gbogbo nǹkan tó fẹ́ mọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ní hemorrhagic stroke yìí bíi ti bàbá wa yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, oṣù 1, oṣù 2, oṣù 3, wọ́n ti lọ, wọ́n máa kú ni, torí pé kò kí ń sí proper management láti lè tọ́jú ẹ̀. So ẹ wá wo iye almost a year táwọn náà lò lọ hospital, kàṣẹ́ tó máa wò wọ́n báyẹn, làákàyè yẹn ò lè padà mọ́ bíi ti tẹ́lẹ̀ láyé. Waqad ra'ayna ahsana ayamihi, we have seen his best of days. Àti rí àwọn ọjọ́ wọn tó dáa, àti rí eléyìí tí wọ́n ń ṣe yìí, tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, òun làwọn olóyìnbó ń pè ní therapy. Pé ẹ wo, ẹ ṣáà máa ṣe, ẹ máa ṣe nǹkan tẹ bá nífẹ̀ẹ́ sí, bóyá a máa heal díẹ̀ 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 díẹ̀. We have seen his best of days. Àní tanra wa pé ìwọ̀nba tó ń ṣe fún wa yìí náà, àmọ́ lóore. But tó bá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀ ń fi wọ́n ṣe, tó bá pẹ́ ní dókítà lẹ́gbẹ̀ẹ́, kẹ́ béèrè ọ̀ bóyá ká tọrọ stroke fẹ́yìn náà, kẹ́ rí bó ṣe ń rí, ẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí kò necessary, kò necessary. So in most cases, àwọn tó bá ní hemorrhagic yẹn, ìsídà kọ́ lọ, tó bá wá survive ẹ̀, ah, àánú Ọlọ́run ló máa ń kù. Ọlọ́run tiẹ̀ tó bá bàbá wa ṣe bọ́tẹ̀ ṣe ń rí Kùránì tó wọ́n rá dísìkè, wọ́n rí gbáké níwọ̀nba mọ́. Ẹ mọ̀ pé ibi cerebrum, ah, mo ìfẹ́ ṣàlẹ̀, ibi cerebrum wọn gangan, òun lẹ̀jẹ̀ yẹn máa ta sí, òun ní nǹkan máa ṣe òun ní. Ìdí nìyẹn tẹ́ pé ẹ máa wo dárí sùn àmọ́ náà. Kí ni ìyàtọ̀ láàrin bọ́yẹn sọ Lárúbáwá àbí bọ́yẹn sọ Yorùbá nísìn? Kí ni ìyàtọ̀? Ẹ máa rí pé wọ́n máa ṣe rí ohun yẹn bó ṣe rọra wà tó ń sọ yẹn, wọn ò lè sọ jù bẹ́ẹ̀ lọ mọ́. Ìdí ni wípé ohun yẹn, wọn ò lè jágbe kí wọ́n sọ pé jókòó, wọn ò lè ṣe bẹ́ẹ̀ mọ́. You can't do that again. Ohun yẹn ò lè kọjá bó ṣe wà yẹn mọ́. Maximum ẹ̀ náà ló ti wà yẹn. Ìdí nìyẹn tó ṣe pé anything tó bá máa bí wọn nínú, anything tó bá máa rí tó máa bínú, wọn ò gbọdọ̀ bí mọ́. Ìdí tá a ṣe ń wí nìyẹn. Ó gbọ́dọ̀ máa wò, because tó bá bínú, irú program tẹ́ ń sọ yìí nísìn, nígbà tó wọ́n ní kọ̀dísẹ́mẹ́tò mọ́ yẹ kúlò, mo gbọ́ nǹkan tẹ́ ń wí o. Ìbínú tó fi sọ̀rọ̀ yẹn, wọ́n ti stress brain yẹn, wọ́n ti stress cerebrum yẹn ní time yẹn. Òun ló jẹ́ kí wọ́n dákẹ́ lọ gbárí báyẹn. So bó ṣe ṣe yẹn, àwọn náà mọ nǹkan tó ṣe àwọn nínú brain. Orí yẹn lè fọ́ wọn wá gbáò lójijì kí wọ́n dákẹ́ lọ bẹ́ẹ̀, because anything tó bá máa stress brain yẹn, bó ṣe ń heal yẹn, wọn ò gbọdọ̀ tamper ẹ̀. Nǹkan tí ò yé yín nìyẹn. So dídákẹ́ lọ gbárí yẹn, tẹ́ wá sọ pé ẹ wọn ò ní eloquence, wọn ò fluent yẹn, orí ẹ̀ ò pé.
Òun la ṣe ṣàlàyé fún ẹ. Wọ́n ti stress iṣan tó ń heal yẹn, wọ́n ti stress ẹ̀ lásìkò yẹn, yẹn ti wá fà wọ́n padà. Níbo ló ń lọ padà síbí? Òun ló jẹ́ kó dákẹ́ lọ. Èmi wà ní Miawi tí wọ́n ṣe ní 2018, mo wà ń bẹ̀ ní the last day àjọṣe àwọn program yẹn ni. Mo dẹ̀ gbọ́ Lárúbáwá fusha, mo gbọ́ lẹ́nu mùdírù báyìí over 30 minutes. Gbogbo àwọn Jibalul Azhar, gbogbo wọn náà wà lórí ìjókòó. Tẹ bá fẹ́ jọ́ọ̀jì wọn, ẹ lọ mú àwọn èyí tí wọ́n ṣe lálẹ́ kí wọ́n sì wà lórí íńtánẹ́ẹ̀tì dé ní ẹ fìyẹn jọ́ọ̀jì. Nígbà tí àìsàn wá dé lẹ́sẹ̀, wọn á sọ pé kọ́ wá sọ Lárúbáwá 15 minutes, kọ́ má lè sọ Lárúbáwá gan mọ́. Tàbá ń wò wọn báyẹn, ó tẹ́ wa lọ́rùn, àdúpẹ́ fọlọ́run, torí kò sẹ́ni tí hemorrhagic stroke ṣe láyé wọn kì í survive ẹ̀. Ṣé bóun ni mo kà mo mọ ẹnìkan náà ní Yànà Pàjá ń bí, ó fẹ́ jáde láàárọ̀, nǹkan kan ṣe, ó wá ṣọ́ọ̀bù lẹ́ni, ó dẹ̀ fẹ́ jáde, ó dẹ̀ pariwo ró, ó dẹ̀ lulẹ̀ bẹ́ẹ̀, oṣù kan ó jáde láyé ni. Torí pé inú ọpọlọ a sábà ní facility ta lè fi ṣe tí bá ń ṣe Ọlọ́run lára bàbá wa, ó yẹ kí wọ́n ti lọ. So tí wọ́n bá wá lè wá sọ ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni wípé ṣé mọ́ easy kéèyàn convert èdè nínú làákàyè yìí ni? Ṣebí nítorí pé kọ̀ọ̀kan ṣàwálà ó pé òkè tí bá fẹ́ yín àwọn mi padà ń sì, tí mo fẹ́ máa sọ Lárúbáwá, màá máa sọ. Tí bá fẹ́ yí sí Yorùbá, bá fẹ́ yí sí English, màá máa sọ. Kò lè rọrùn bẹ́ẹ̀ fáwọn mọ́, torí pé the brain is no longer 100%. It is no longer 100%. Ipe wọ́n tiẹ̀ ṣì ń rí kéwú tú yẹn, ipe wọ́n ṣì ń gbọ́ èdè yẹn, wọ́n dẹ̀ ṣì ń rí tú sí Yorùbá yẹn, ó pẹ́ ní fọlọ́hún. Káyọ̀ máa sọ pé wọ́n fẹ́ convert gbogbo èdè. Ẹ jẹ́ kí n sọ bó ṣe máa ń rí nínú brain fún yín. Gbogbo èdè tó bá fẹ́ sọ yí padà, á kọ́kọ́ padà sí èdè alogatul mahaliya tó jẹ́ local èdè, èdè tó gbọ́ òde yá ẹ̀, á kọ́kọ́ padà síbẹ̀. Nísìnyí tó bá sọ òyìnbó fún mi nísìnyí, làákàyè mi á kọ́kọ́ convert ẹ̀ sí Yorùbá kí n lè gbọ́ nǹkan tó sọ yẹn yé. Èmi náà, làákàyè mi á ṣẹ̀ wá process pé ok, convert Yorùbá yìí, convert ẹ̀ sí English padà kí n fi fún lésì bọ̀. Nítorí pé nǹkan kan ò ṣọpọlọ wa, gbogbo yẹn máa ṣẹlẹ̀ within one seconds ló máa ṣẹlẹ̀ tí wọn ò lè rí bẹ́ẹ̀ mọ́. So ṣé tó bá lọ mọ́sárì, ìwọ ló lọ́ ń bá wọn sọ Lárúbáwá tó ń sọ ń bẹ̀? Àgbègbè àwọn èyí tó ti ń sọ ọmọ yìí sọ pé wàkọ̀dẹ̀rọ̀ àìnà asana ayamihi, we have seen his best of this. Stroke ò ń ṣe àìsàn téèyàn gbọdọ̀ bẹ́ lóhùn kó ṣèyàn láyé yìí. Kò ń ṣe àìsàn tó bá ṣe é, tó bá ní àwọn tó bá ti ṣe lẹ́gbẹ̀ẹ́, tó bá ṣe pé hemorrhagic ló ṣe wọ́n, wàá mọ̀ pé èmi gan máa lose làákàyè completely, kò ní rántí nǹkan kan mọ́. So Ọlọ́run tó wá ṣe àdúrà gbà, àṣẹ ni wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń ṣe dárísùn therapy ní gbogbo ẹ̀. He has done his best, he has done his best. Gbogbo eléyìí tó kù, kọ́ ṣáà máa kọ́ máa jókòó, kọ́ máa jókòó, kọ́ máa jókòó, kọ́ máa jókòó ni. Gbogbo àwọn tẹ́ fi ń compare wọn ní, ẹ jẹ́ ká tọrọ stroke fáwọn náà ní èjì wọn yẹn. Gbogbo àwọn tẹ́ fi ń compare, ẹ jẹ́ ká tọrọ stroke fún wọn lẹ́yìn ọdún kan, ọdún 2, kẹwàá gbà wọn náà síta, káwo bí Lárúbáwá wọn ṣe fẹ́ rí, káwo bọ́rọ̀ wọn ṣe fẹ́ rí. Àbẹ́ lọ́hùn àìsàn fẹ́ nìkankan ó ti kàn wá, àti dúpẹ́ fọlọ́hun tí ò mú wọn lọ. Tó bá yẹ kí bóyá mú àwọn tó kù náà lọ, wọn rí manage náà, kí la fẹ́ ṣe? A máa dúpẹ́ fọlọ́hun. Ẹ Lárúbáwá wọn, wọ́n sọ bákan, ẹ kìnnìkìnnì kan. Mo ti sọ impulse ló ṣẹlẹ̀ níbi bọ́yẹ dákẹ́ lọ yẹn. Bọ́yẹ dákẹ́ lọ yẹn, inú brain ní kinní yẹn ti wá pé wá, o ti ń nira ẹ lára, kí ló ń wá? Òun ní brain yẹn ṣe seize lásìkò yẹn. So kó wá ní kó máa sọ Lárúbáwá pẹrẹpẹrẹ, báwa bá ṣe máa sọ yẹn, o mọ nǹkan tó ń sọ ni. Then ẹlẹ́ẹ̀kejì ìyẹn ti dúró bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, màá sọ léyìn náà ní ṣókí. Òun ni pé mo rá àwọn kan tó sọ pé wọ́n náà bú Imam Bukhari ni, wọ́n náà bú kinní kan náà, bú bákan ni. Tí mi bá ṣe mistake, Imam Bukhari ò kì í ṣe Lárúbáwá. Ó dà yín pé ọmọ Russia ni wọ́n. Ìyẹn Russia kan náà tàwa yìí tá à ń rí lẹ́nìí. Kò wá sí bó ṣe fẹ́ gbọ́ Lárúbáwá tó láyé, ò lè gbọ́ táwọn tó ní. Lil lugatil arabiyya sirrun inda aliha. Gbogbo èdè ló láṣìírí ẹ̀. O bá kọ́ Yorùbá láti primary kó kọ́ dé professor level, àwọn tó wà nínú òkè Nílùú Ọ̀yọ́ yẹn, wọ́n sì máa gbọ́ Yorùbá ju ẹ lọ. Gbogbo èdè èmi ò ẹ̀yin lẹ́ ọ̀rọ̀ tó sọ yẹn, bóyá torí bí mo ṣe máa ń place ọ̀rọ̀ ló ṣe jẹ́ kó look insultive. Ó lè gbédè bí elédè. Gbogbo Lárúbáwá táwa ń sọ lénìí, hadisi ni, Lárúbáwá sí ni, kì í ṣe Lárúbáwá àtijọ́ gangan là ń sọ. Lárúbáwá àtijọ́ kọ́ là ń sọ. Àwọn tó sọ Lárúbáwá àtijọ́, àwọn Ṣàǹfàrà, àwọn moral case, àwọn tí wọ́n wá ní asírùlì jàìlì. Ẹ jẹ́ kí n mú mísàlì kan wá kọ́rọ̀ tí mo dèrò sọ yẹn lè yé yín. Níjọ́ kan, Khalifa Umar radiyallahu anhu, ó wà lórí mímbàrí. Ànábì wa sọ̀rọ̀ kan. Bí Umaru ṣe jẹ́ pé Lárúbáwá ni àtọ̀lẹ́dọ́lẹ̀, kò wá mọ̀túmọ̀ ọ̀rọ̀ yẹn, kò mọ̀túmọ̀ láfzù yẹn. Umaru wa ń dààmú, ó wà mí ìrántí láfzù yẹn báyìí ni mi bá sọ. Umaru wa ń dààmú, ó wá ń wá láfzù yẹn kiri pé kí ni túmọ̀ eléyìí, kí ni túmọ̀ eléyìí, kí ni túmọ̀ eléyìí. Nígbà tó wà ní kìláfà, Ọlọ́run wa ní kí Lárúbáwá oko kan rì sásìkò lásìkò yẹn. Yẹn ló wá ní kí lẹ́ ń dààmú, ohun táná bíi sọ́nbì ìtumọ̀ ẹ̀rẹ́ Lárúbáwá oko òun kàn yà lọ ni, ó kàn ní kóun kírun kóun máa bá tiẹ̀ lọ ni. Àwọn Albadawi, àwọn Lárúbáwá oko náà ṣẹ̀ wá sọ túmọ̀ ẹ̀ fún. Ìyẹn Umaru ni o. Túmọ̀ ẹ̀ ní wípé o lè tó bá gbédè, o lè má màṣírí èdè. So èmi ò rò lọ́dọ̀ tèmi pé Mudiru fi statement yẹn denigrate Imam Bukhari ni láà. Wọn ò dẹ̀ sọ bí nisbati ilayhi wípé bóyá àwọn gbọ́ Lárúbáwá ju Imam Bukhari lọ, àmọ́ wọ́n ń sọ látàrí topic tí wọ́n ń sọ ń bẹ̀. So tó bá sọ pé ah, kò ń ṣe kò gbọ́ Lárúbáwá, mi rò pé kò gbọ́ Lárúbáwá bẹ́ẹ̀ ṣe ń tu yẹn ni, bọ̀ kò gbọ́ Lárúbáwá nítorí pé kò tó o bá ti nísìnyí, àwọn tó ń ṣe tíra Lárúbáwá máa ṣe kíní kan lughatul arabiyya lìgẹ́rì náà ti kí nàbíhà, lárúbáwá yìí tíra yà á ṣe fáwọn tí wọ́n ń ṣe lédè Lárúbáwá ni o. Àwọn á wá program ẹ̀ lórí al-arabiyya alhadisa tó jẹ́ tìgbàlódé, tó jẹ́ Lárúbáwá tá à ń sọ ń sìn. Lọ́dọ̀ àwọn nuhat tí Ṣàǹfàrà, Omurul Case, àwọn tó bá lọ bẹ́ẹ̀, àwọn Zuhairi, tí wọ́n bá sọ̀rọ̀ kó má tẹ̀lé kọ̀wá ìdùn náà wù, ó ti dòfin automatically pé ẹnu Ṣàǹfàrà lélẹ́yìí ti jáde, ẹnu Omurul Case ló ti jáde, ẹ lè ṣá mọ́, ó ti stamp bẹ́ẹ̀ níbi tí àwọn Lárúbáwá náà accept Lárúbáwá yẹn dé. But gbogbo Lárúbáwá wọn yẹn, wọ́n ti kó sẹ́gbẹ̀ẹ́ lẹ́nìí. Gbogbo Yorùbá tá à ń sọ lẹ́kọ̀ọ́ kò ń ṣe Yorùbá. Tó bá dé ọ̀, ṣé ìwọ lè sọ Ẹ̀gbá àbó lè sọ Jẹ̀bú? O lè sọ. Tó bá dé Ọ̀yọ́ nísìnyí tó ti ń sọ original Yorùbá, wàá lanú lẹ̀, wàá máa wò ni. Kì í ṣe lè táwọn à ń sọ lẹ́kọ̀ọ́ yìí. So tí a bá dé Ọ̀yọ́, tó bá sọ pé ìwọ yóò tiẹ̀ gbọ́ Yorùbá, ṣé ẹ̀mí ni kò sọ Yorùbá ni? Bọ̀ ìjìnlẹ̀ Yorùbá ò gbọ́ ohun tí wọ́n ń sọ ń bẹ̀ nìyẹn. Èmi ò rò gẹ́gẹ́ bí tèmi gbọ́yé, mi ò rò pọ́ fọ̀rọ̀ ẹ̀ denigrate ni. Ẹ̀yin lẹ̀ gbọ́yé síbẹ̀ látàrí pé ẹ mọ placement ọ̀rọ̀. So èyí tí Ọlọ́run ṣe fún wa lára àfa wa àgbà ó tó bẹ́ẹ̀ ní ògbọ́ Lárúbáwá èyí tó ti sọ sẹ́yìn náà ti tó. Àwa mọ̀ pé gbọ́ àti gbọ́ dáadáa lẹ́nu ẹ̀ rí. Tẹ́ bá ní kò mọ, ó ní kinní kan igbá kan, wàhálà tiẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ lọ́hùn stroke fáwọn tó fi ń compare ẹ̀ náà, àbí ká bẹ́ lọ́hùn ẹ̀ fún wọn náà, ká wá wo bí làákàyè ẹ̀ ṣe fẹ́ rí lẹ́yìn stroke yẹn, ká wò bóyá gbogbo Lárúbáwá tó ń sọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lẹ́nu, bóyá wàá ṣì máa rí sọmọ́. Stroke, brain ló ń ní ṣe. Apá àtẹsẹ̀ lẹ́ ń wò. Ohun tó ń control apá àtẹsẹ̀ yẹn nínú brain, òun ló ní problem. Níjọ́ tí yẹn bá ti correct, apá àtẹsẹ̀ máa ṣiṣẹ́ fúnra rẹ̀. Ohun tẹ̀yìn ò mọ̀ nìyẹn. So nǹkan díẹ̀ kékeré tèmi kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ọlọ́run ó bá wa ṣe dáadáa, Ọlọ́run bá gun bàbá wa lẹ́mìí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fi wọ́n ṣe ẹ̀yẹ náà lórí ọ̀rọ̀ Lárúbáwá tó, Ọlọ́run bá wa tún yín ṣe, yóò yí yín padà. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.